Ìlú Ìpòbẹ́ ò ní gbàgbé ọjọ́ 12 oṣù kẹta ọdún 2023, èyí tí ẹgbẹ́ Ìwájọwà tí wọ́n ṣe àgbékalẹ̀ ọdún wọn tí wọ́n máa ń ṣe ní ọdọọdún. Ẹ̀tọ́ ni kó yé wa pé bàbá ẹgbẹ́ Ìwájọwà, ìyẹn olóyè Kòsọ́ndà Mukaram Ajíbádé, ló ṣe àgbékalẹ̀ ètò náà lẹ́yìn tó fi sàmì sí ayẹyẹ ọdún yìí láti pe eléré ìlú mọ̀ọ́ká ni, ìyẹn King Wasiu Ayinde Marshal, kó wá dàlúbọ̀lẹ̀ ní rẹpẹtẹ. Ẹsẹ̀ kò gbèrò nínú àwọn èèyàn tó péjú pésẹ̀ sórí pápá ìgbábọ́ọ̀lù eléyìí tí ó jẹ́ ti ilé oníkàlù Ìpòbẹ́ láti wá síbi ọdún náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ tó darapọ̀ mọ́ ẹgbẹ́ Ìwájọwà láti bá wọn sàmì sí ọdún náà kí ọdún ọ̀hún kó lè dùn. Bẹ̀rẹ̀ lórí ẹgbẹ́ Inúmídùn Club ti ìlú Ìpòbẹ́, olórí ẹgbẹ́ náà ní Alhaji Muye Bienvenu, ẹgbẹ́ Akórèdé ti ọ̀gbẹ́ni Yema Iṣẹ́ Emarais, ẹgbẹ́ Afẹ́nifẹ́re Club ti ọ̀gbẹ́ni Gabi Onígẹ̀ẹ́sì, ẹgbẹ́ Inúmídùn lórúkọ Alhaji Ibrahim Dende IBD, pẹ̀lú ẹgbẹ́ Louis Patage ti arákùnrin Jọ̀lẹ́ Onírẹ̀sì, ẹgbẹ́ Ìwàlẹ́wà ti Alhaja Latifat, ẹgbẹ́ Tọkọláṣẹ lórúkọ Ìyàfà Ìsọ Elékùrọ́, àtẹgbẹ́ Super Lady ti ìyá Wàsíà, àwọn ẹgbẹ́ láti ìlú Kútọ̀nù bíi ẹgbẹ́ Fàdákà àti gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ fáǹsì Alhaji Wasiu Ayinde Marshal tí wọ́n yọjú síbi ayẹyẹ náà kò lóǹkà. Ẹ farabalẹ̀ máa bá mi kálọ láti wo bí ayẹyẹ ọdún náà bí ó ti lọ àtàwọn èèyàn mélòó kan tarí fọ̀rọ̀ wá lẹ́nu wò. Iléeṣẹ́ Sọ́lọ́ TV mú ìròyìn ayọ̀ wá fún yín láti wo bí ohun gbogbo ṣe lọ.
Honorable Minister Otinu. Oníkì Mínísítà mi, mínísítà mi. Abdulkarim Salman, mo kí ẹ mínísítà, mínísítà mi. Sẹ́nitọ́ Jíbádé ló ní kí ẹ mínísítà mi. Jíbádé ló ní kí ẹ mínísítà mi. Master of ceremony. Hello. Deputy. Hello. Mínísítà mi. Mínísítà mi. Abdulkarim Salman. Mínísítà mi. Mínísítà mi. Èèyàn Tájù Àkádírì. Èèyàn Tòdú bí Akeem. Mínísítà mi. Mínísítà mi. Jíbádé mi sí ìlẹ́tọ̀. Kò ṣe sí ìlẹ́tọ̀ Ajíbádé. Sínétọ̀ nílùú Nàìjíríà. Dẹ́pútì nílùú Bẹ̀ẹ̀nẹ̀ mi. Ọmọ ìjọ ní ìkú sàǹdà. Ọmọ mọ́rí ṣe pé ọkọ̀ àbẹ̀bí Làtífátù. Àdúrà ẹ̀ jìbà Ajíbádé. Jíbádé mú kàrà mú mọ́ kí ẹ. Èèyàn ti president nílùú Bẹ̀ẹ̀nẹ̀ mi. Kó máa bá mi tọ́jú president Talon. President Talon nílùú Bẹ̀ẹ̀nẹ̀ mi. Èèyàn wá sí wáyé o. Òkàrí Ajíbádé. Egungun gbóhùn ní kí ẹ.
Igi oko wẹ́rù wẹ́rù. Igi inú oko lórí. Oníbọ̀wò tó kọ́ bá lè rọ. Igi òpó lórí. Omi nípa bá bínú. Ó ní ẹ má sì pẹ̀ fáábùkẹ́ ẹ jẹ́ kí igi yóò yá lu mi. Inú bọ́ mi ẹgbẹ́ èjì lọ, ọ̀rọ̀ rí ẹgbẹ́ yẹn wò. Mọ̀kọ́ lọ́kùn yáyá ọlọ́sẹ̀ mi lẹ́gbẹ̀ẹ́ o. Ọ̀yọ́ bá yá lẹ́ẹ̀dá ohun burúkú àwọn ayọ̀rú wọn yẹ. Aṣọ wọn ní kọ̀ọ̀rọ̀ àtúnṣe wọn ní gbangba. Ẹni bá ń yọnu sí mi. Rò ó dáadáa. Ẹni bá ń yọnu sí mi. Ẹni bá ń yọnu sí mi o. Tó ń dùn Ọlọ́run ọba lára tèmi. Ọkùnrin ẹ yọ́nú sí wa. Obìnrin ẹ yọ́nú sí wa o. Ọkùnrin ẹ yọ́nú sí wa. Obìnrin ẹ yọ́nú sí wa. Gbogbo ẹni bá yọ́nú sí wa o. Ó ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba.
Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Òun la ó máa rí.
Ẹni bá yọ́nú sí wa. Tó ń dùn orí Ọlọ́run lára tèmi. Bó bá ti yọ́nú sí i. Ìjọkùnrin ìjọbìnrin ìjọmọdé ìjàgbàlagbà. Bó bá ti yọ́nú sí mi. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú
Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Ìyọ́nú Ọlọ́run ọba. Òun la ó máa rí.
Mo ti ń sọ nínú orin tó kọjá ara lọ. Ìgbà yẹ ọlọ́lùmọ́lẹ̀ ẹ máa bá mi ká lọ àyíkí àjẹ. Pàlàsó òwe sẹ̀
Àyìndé.
Ìdí gẹ́gẹ́dẹ́ òwe sẹ̀
Àyìndé.
Ọmọ nífọ̀ owó ṣe o.
Àyìndé.
Ọkọ̀ bá mi máa yọ mí.
Adéwálé bàbá mi máa yọ̀ mí o.
Mi ò ní ṣubú lọ́lá Olúwa mi. Ọkọ̀ bá mi máa yọ mí.
Adéwálé bàbá mi máa yọ̀ mí o.
Mi ò ní ṣubú lọ́lá Olúwa mi o. Ẹ fi mí lọ́rùn sílẹ̀.
Olúwa ló ṣe ìyọ̀ ẹ máa yọ̀ mí.
Ẹ fi mí lọ́rùn sílẹ̀.
Olúwa ló ṣe ìyọ̀
Ọ̀tá ẹ máa yọ̀ mí. Ọ̀yá o, ó tilẹ̀kùn mọ́.
Orí kọ́kọ́rọ́ pamọ́.
Ó tilẹ̀kùn mọ́.
Orí kọ́kọ́rọ́ pamọ́.
Ó ní níbo lẹ lọ.
Ṣẹ́ra ìdè. Ṣẹ́ra ìdè. Ṣẹ́ra ìdè. Ọmọ níbo owó ṣe. Ọmọ níbo owó ṣe. Ọmọ níbo owó ṣe. Ọmọ níbo owó ṣe. Oríwo mi rẹ bẹ́ mi dé, ọ̀sánwó mi rẹ sì níyà. Orí mi tètè ya, orí ọlọ́lá máa ṣe pèmí rán níṣẹ́ ọmọ nífowó ṣe. Ọlọ́run ní àtúntà.
Ìwọ ni wá sí.
Mo tún dé bí ṣe dé. Alábàámbí àgbẹ̀kọ́ mi. Kéwàdí ọtí mi. Bàbá sáwá tí mi. Adé tó di ìrà. Ọkọ̀ mọ́nú ẹ̀rọ. Ìyá mi àìjíkẹ́.
Bọ́ọ̀ agbo náà ń rọ̀, ìrẹ́pọ̀ ti wà lípò bẹ́ẹ̀, ó fi hàn kálípò bẹ́ẹ̀ ń lọ wájú ni. Bá kí wà bá ẹ̀ bá dé bí kò sí yàtọ̀ kan, a kò mọ nìkan yàtọ̀ sóníkan, agbo náà ń lọ ni.
Níjọ́ iwájú yálà bọ́ yẹn mọ̀ ṣe fún ìjọba máa lọ
Bọ́ọ̀ wọn iná ló lè fa ẹ̀ pọ̀, pàṣẹ kò sẹ́yàmẹ́yà, a kò mọ nìkan yàtọ̀, a kò mọ ẹgbẹ́ kan yàtọ̀, gbogbo wa náà ń ṣe pọ̀ ni. Donc ọba ọjọ́ wájú bí fẹ́ wọ́n yìí bá ń ṣẹlẹ̀, ìlú náà máa lọ wájú.
Orúkọ tèmi ni Èzí Karim Ọmọfọlá, táwọn ẹ̀rọ mọ̀ sí bàbá abẹ. Ah, in fact, even ó ga jù, ó lè kí n má pa ọgbọ́n tí màá wá bí á ti lọ dùn mí jù, á ti jẹ́ kí ni á ti dùn mí jù, kémi ò wá síbí irú òṣẹlẹ̀ yìí ní Plateau àkọ́kọ́ lélẹ́yìí, ẹjẹ́ kí ọ̀nà rẹ́pù Àjíbádé.
Ó dáa, ó dáa, ó lọ́gà, ó lọ́gà, bó ṣe lọ rẹ̀, ó dáa jù, ó dáa jù. Wàsíù tó wá ẹ̀, ó ṣùọ́, ó ṣùọ́. Kọ́tọ́ dùn jù wọ́n lọ.
Ah, èní ọjọ́ lákùnkàn ní kò bẹ́, nítorí pé gbogbo ẹ ṣe wà papọ̀, ẹ kálukú ń fara kan ara, kò mọ̀ yàtọ̀ láàrin oníkan. Ìwé kò ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀ lénìí. Bí wọ́n bá lè mọ ṣẹlẹ̀ nípò bẹ́ẹ̀ wo, àwa náà ti lọ wájú nìyẹn. Irú wọn ìlà máa rí, nítorí àyíká nínú kálukú ń dùn, kálukú jáde kó lè tẹ tọ̀yàyà tọ̀yàyà, ìdùnnú ló sì jẹ́. Ó ní ẹ ń kọrin olórin gbogbo ayé mọ̀ ni. Ìyẹn jẹ́ ká ní orúkọ kò bẹ́ pàpà ó wọnú ayé látẹ̀ní lọ, òkè òkè la máa lọ, akọni rẹ̀.
Inú wa dùn gan-an. Ó bá jẹ́ irú eléyìí bá ń ṣẹlẹ̀ ní Pòbẹ́, ìlú wa náà ń lajú lọ ni, torí Gbogbo àwa Àpòbẹ́ la dìde ká ṣe Pòbẹ́ Day fún Ajíbádé lẹ́nu. Inú wa dùn gan ni o. Ọ̀pọ̀ ọdún la sì ṣe láyé o. Ọlọ́run kò ní dààmú wa o. Gbogbo ọmọ Pòbẹ́ yóò wà nílùú òkèèrè, gbogbo wọn ni wọ́n á rọ́wọ́ mú ká máa rí ṣe. Àwa sì wà nú ẹ̀ náà, a máa rí ṣe àtàjèrè la máa tà, a kò ní tàtà pàdánù o.
Bàbá Yẹsìrá. Bàbá Dénìkà. Bàbá Kìfáyà. Bàbá Ṣẹ̀rífátù fọ́ọ̀rọ̀ kí ẹ Bàbá Sáídà. Karim Musulman, Honorable Minister, Minister, Deputy PGM, Minister, Oyo President, President Talon, ẹ bá kí President ẹ bá délé, President Republic of Benin, Amadu ẹ̀ ṣe o.
Mínísítà ni.
Èyí bá ju àkàdí.
Mínísítà ni.
Èyí tòdúbì Akim. Ayakim Òdúbì. Ọdọlá Òdúbì. Èyí kálẹ̀ lòdúbì. Ayakim. Gbogbo yẹn kú wájú wúwo lótú. Kẹ́ẹ̀tọ́ di Dr. Atiku. Dr. Atiku Ìlànà. Ọlọ́ẹ̀dá mi fàgbóhùn mi. Bàbá dàda lálùbárì kàlọ́ láìpẹ́. Èyí tèmi olúwa ayé òní fújì mi. Ṣéèfù mi,
Ṣéèfù mi.
Ókè, ẹ pariwo kó máa gbọ́ lé. Ọlọ́ẹ̀dá mi ṣéèfù.
Ṣéèfù mi.
Olórí oko bá ń bà. Olórí oko pátápátá. Ọlọ́ẹ̀dá mi ṣéèfù.
Ṣéèfù mi.
Ọlọ́ẹ̀gbẹ́ àbálòpọ̀ lọ.
Ṣéèfù mi.
Fágbọ̀n ọlọ́ẹ̀gbẹ́ mi ṣéfù.
Ṣéèfù mi.
Ọlọ́ẹ̀gbẹ́ owó pẹ́ agbára ń bẹ òkú ọ̀. Ọlọ́ẹ̀gbẹ́ mi ṣéfù.
Ṣéèfù mi.
Àgbà ló tó lọ.
Ṣéèfù mi.
Ó bá délé, bámi kí bàbá. Sọpá kí ni ara máa jẹ́. Gbogbo ọjọ́ tó bá ń jọjọ́, gbogbo bàbá ayé bá ń jẹ́ ọlọ́ẹ̀gbẹ́. Mo gbà ládùúgbà, Ọlọ́run ò máa ní fi ìyẹn lẹ̀.
Ẹgbẹ́ ṣéèfù mi.
Ọlọ́ẹ̀gbẹ́ mi ṣẹ́fù.
Ṣéèfù mi.
Ọlọ́ẹ̀gbẹ́ àgbà ló tó lọ.
Ṣéèfù mi.
Ẹjọ́ máa gbọ́ lé. Akin ló kákẹ́ ìdè wá sí ìwò.
Ṣéèfù mi.
Ológun yáyá. Ọmọlúkọ òkun kúkú ń jẹ́. Wọ́n lájọ́ adájọ́ ọjọ́. Afẹ́fẹ́ ṣe kí oko wẹ́rù wẹ́rù. Ọlọ́gbẹ́ níbo òjò tó bá lè rọ. Wọ́n ní bójò bá lè rọ òun láti
Ìwọ ò bá jòrògùn wáyé.
Ọlá ẹgbẹ́ mi ṣẹ́fù.
Ṣéèfù mi.
Ọlá ẹgbẹ́ mi ṣẹ́fù.
Ṣéèfù mi.
Fápò ọlá ẹgbẹ́ mi ṣẹ́fù.
Ṣéèfù mi.
Àgbàlógbò náà. Agbára ń bẹ.
Ṣéèfù mi.
Owó náà tún wà.
Ṣéèfù mi.
Agbára ń bẹ. Òkú wà. Gbogbo ẹ̀ ló wà. Ọlọ́gbẹ́ agbára wà.
Ṣéèfù mi.
Àgbàlógbò náà.
Ṣéèfù mi.
Bàbá tèmi ní Adégbòróyè.
Orí ọ̀kìn.
Ọmọláẹgbẹ́ ní ìwéṣẹ̀.
Orí ọ̀kìn.
Ọmọláẹgbẹ́ ní déndé.
Déndé.
Ọmọláẹgbẹ́ ní déndé. Ọmọláẹgbẹ́ ní déndé. Ayọ̀ bàbá mi kò bá délé kò kọ́lá ẹ̀gbẹ́.
Kọ́lá ẹgbẹ́.
Kò kọ́lá ẹ̀gbẹ́.
Kọ́lá ẹgbẹ́.
Bàbá ọkọ àgbà ló pọ̀rọ̀ náà. Àgbà ló pọ̀rọ̀ náà. Ṣáájọba ṣàjọba. Ṣáájọba ṣàjọba. Àyìnlá wá sí ṣàjọba ṣàjọba. Odò tí bẹ́ẹ̀ ní ẹ̀rẹ́ náà.
Sọ̀dà kó má kó mi lọ.
Mo bá sọ títí bó o bá gbà o.
Òbúrú àpò méjì wá gbọ́dọ̀ fomi ní kòtò.
Kẹ́mi, ó pààyè káyè kó wà kókó láẹ̀mẹ́. Bàbá mi máa yọ mí.
Bàbá mi máa yọ̀ mí o.
Kò ní ṣubú lọ́la Olúwa mi. Ẹ fi mí lọ́rùn sílẹ̀.
Olúwa ló sì ọ̀bẹ máa yọ̀ mí.
Ẹ fi mí lọ́rùn sílẹ̀.
Olúwa ló sì ọ̀bẹ máa yọ̀ mí.
Ó bá tilẹ̀kùn mọ́.
Omi kọ́kọ́rọ́ pamọ́.
Ó tilẹ̀kùn mọ́.
Omi kọ́kọ́rọ́ pamọ́.
Ó tilẹ̀kùn mọ́.
Omi kọ́kọ́rọ́ pamọ́.
Ó bá délé, bá mi kọ́lá ẹ̀gbẹ́.
Kọ́lá ẹgbẹ́.
Ọlọ́gbẹ́ yìí ṣẹ́kù.
Kọ́lá ẹgbẹ́.
Ọlọ́gbẹ́ yìí ṣẹ́kù.
Kọ́lá ẹgbẹ́.
Tó kí ṣẹ́kù fàápẹ́.
Kọ́lá ẹgbẹ́.
Ṣé báwọn fẹ́ràn ọ̀gá ẹ̀ kí ló wá ti jẹ́?
Àwọn sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá.
Ọlọ́wọ́ fẹ́ràn ọ̀gá ẹ̀ kí ló wá ti jẹ́?
Àwọn sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá.
Ẹni orí bá ti dá kò ṣe farawé.
Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá.
Ọlọ́wọ́ fẹ́ràn ọ̀gá ẹ̀ kí ló wá ti jẹ́?
Àwọn sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá.
Aya bàbá mi.
Aya bàbá mi.
Aya ti ṣèfù fàágbó.
Aya bàbá mi.
Ìyàwó sẹ́wù fàágò. Aya sẹ́wù fàágò. Òjé gèlè o. Òjé gèlè o. Òjé gèlè o. Babalágìyè. Babalágìyè. Òjé gèlè o. Òjé gèlè. Babalágìyè. Babalágìyè. Ọmọ ẹgbẹ́ babalágìyè. Àná mi kan wà. Lómi lómi.
Kásùmù Ṣùlá ló ti ń jábọ̀ ìròyìn. Wàsíù Adédèjì tí gbogbo yìí mọ̀ sí Pablo ló gba àwòrán sílẹ̀ fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV, ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.